On the Sermon on the Mount.
Ìwàásù orí òkè náà la ṣì ń gbéyẹ̀wò.
We move a bit further tonight. We are talking on the nature and the life of a believer.
À ń tẹ̀síwájú nínú rẹ̀ láṣálẹ́ yìí nípa gbígbé eléyìí wò pé ẹ̀dá àti ìgbé ayé àwọn onígbàgbọ́.
The series we have just concluded on the Beatitudes
Àwọn ẹ̀kọ́ tá a ti wò nípa ti àwọn alábùkún fún
lays the foundation for the life of a believer.
Òun ló ṣe ìpìlẹ̀ àwọn ìgbé ayé onígbàgbọ́.
Anybody who will be in the kingdom of Christ
Ẹnikẹ́ni tó bá máa wà ní ìjọba Jésù
must possess those qualities.
ó ní láti ní àwọn àwòmọ́ni wọ̀nyí.
In other words, he has to be redeemed. He has to have a new nature.
Ohun tí à ń sọ ni pé irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ di ẹni ìràpadà, ó gbọ́dọ̀ di ẹni ẹ̀dá tuntun.
God has to plant himself into the life of that person.
Jésù ní láti gbin ara rẹ̀ sínú ayé irú ẹni bẹ́ẹ̀.
Somebody who is not born again, who doesn't have a divine nature, cannot exhibit any of those qualities stated in the Beatitudes.
Ẹni tí ò tí ì di àtúnbí, tí ò tí ì ní ẹ̀dá Ọlọ́run, kò lè gbé irú ìgbé ayé àwọn tí Jésù ń pè ní alábùkún fún wọ̀nyí.
And it is only those people that in this world will be happy.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ tó sì lè gbé irú ìgbé ayé yìí nínú ayé yìí ló lè di ló lè ní inú dídùn.
It is only those people that can be persecuted for what they believe,
Irú àwọn ẹni bẹ́ẹ̀ náà lè ṣe inúnibíni sí fún ohun tí wọ́n gbàgbọ́.
and they will stand and they won't grumble.
Wọ́n á sì dúró. Wọn ò ní kùn.
To move further, the Lord Jesus Christ went further in Matthew chapter 5.
Nínú ìwé Mátíù orí 5 náà la ṣe wò.
We will be looking at verse 13 to 16 tonight.
Ẹsẹ̀ 13 sí 16 rẹ̀.
But under my introduction, the influence and consequent responsibility of Christ's disciples.
Ipa àti ayé àwọn ọmọ lẹ́yìn.
Several of the characteristics ascribed, that is, which we have looked at in the Beatitudes to them, pertained to their relations to others.
Ọ̀pọ̀lọpọ̀ ìwà tí a gbọ́dọ̀ mọ̀ mọ́ wọn jẹ́ jẹmọ́ ìhùwàsí wọn.
In other words, nobody is living on the moon.
Ìhùwàsí wọn sí àwọn ẹlòmíràn yẹn ni pé kò sẹ́ni tó ń gbé nínú òṣùpá.
Everybody lives in the world.
Gbogbo wa inú ayé níbí là ń gbé.
And there must be good human relation.
A ní láti ní ìbára ẹni ṣepọ̀ tó dára.
You don't know who you are until you relate with people.
A lè mọ irú ẹ̀dá tá a jẹ́ àbí irú ẹni tá a jẹ́ àfìgbà tá a bá rìn mọ́ ẹlòmíràn.
Nobody can know who you are until you are relating with others.
Kò sẹ́ni tó lè mọ irú ẹni tá a jẹ́ àfi tá a bá súnmọ́ àwọn ẹlòmíràn.
The husband will relate with the wife.
Ọkọ á súnmọ́ ìyàwó.
The brother will relate with the sister. And believers will relate with one another.
Arákùnrin sí arábìnrin, onígbàgbọ́ síra wọn àti àwọn tí a mọ̀ gan á súnmọ́ wọn, á jọ rìn pọ̀.
Those whom you don't know, you will relate with them. So it is that human relationship
Ìbágbépọ̀ ẹ̀dá yìí
that will bring out your character.
òun lá mú ìwà tó wà nínú wa jáde.
And Christ now is laying the foundation that he whose life is not changed cannot live a normal human relationship.
Jésù wá ń fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ yìí pé ẹni tí ìgbé ayé rẹ̀ tí ò bá ti yí padà pé kò lè ní ìbárẹ́pọ̀ pẹ̀lú ẹlòmíràn.
So he's going further tonight in the lectures we want to look at tonight and subsequent lectures.
A máa wò ó tẹ̀síwájú àti síwájú sí nínú àwọn ẹ̀kọ́ mìíràn.
The sayings all that you have been talking here is not related to those who are ministers of the gospel alone.
Àwọn ọ̀rọ̀ wọ̀nyí kò wà fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àbí ìránṣẹ́ ìhìnrere nìkan.
While it is true that our minister's calling give him a special influence,
Òótọ́ ni pé ìpè ìránṣẹ́ Ọlọ́run oníhìnrere máa ń mú kó jẹ́ aláṣeràn rere gbogbo.
So also a disciple's life, social, official position, wealth, talents, and so on, will also indicate, will also his influence with others will be detected also.
Bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ọmọlẹ́yìn, yálà láàárín àwọn ènìyàn tàbí ní ipò tí ó bá wà, ní í ṣe ní ibi iṣẹ́, ọ̀rọ̀ ẹ̀bùn àti ìdílé wọn náà yóò ṣe.
In other words, in other words, we are to influence others.
Ohun tí wọ́n sọ ni pé a ní láti ru àwọn ẹlòmíràn lọ́kàn, ìgbé ayé wa gbọ́dọ̀ ru àwọn ẹlòmíràn lọ́kàn sókè.
Our life Our life should, like I borrowed the language of Tertullus the lawyer and the nickname they call believers. They call them pestilence fellow.
Èdè tí wọ́n lò yìí pé àwọn aláṣeràn àwọn onígbàgbọ́ náà sábà máa ń pè bẹ́ẹ̀.
Thank you very much. So we are to be pestilence. In other words, What is in us should influence others for good.
Ohun tí wọ́n ń sọ ni pé ohun tó wà nínú wa, ó gbọ́dọ̀ máa ran àwọn yòókù sí rere.
Thank you very much. So that's why we are born again.
Ìdí tá a fi di àtúnbí nìyí.
So that is the essence of tonight's lecture.
Èrè ìdí ẹ̀kọ́ alẹ́ yìí gan nìyẹn.
So we are looking at Matthew chapter 5,
Ìwé Matthew orí 5,
verse 13.
Ẹsẹ̀ kẹtàlá.
You are the salt of the earth.
You are the salt of the earth.
But if salt has lost its taste, its strength, its quality, how can its saltness be restored?
It lost its taste. It lost its strength.
Ó sọ adùn rẹ̀. Ó sọ agbára rẹ̀ nù.
It lost its quality.
Bó ṣe dáa sí náà, ó sọ ọ́ nù.
You are reading.
Bí àwòmọ́ni rẹ̀.
It is not good for anything any longer, but to be thrown out and trodden underfoot by men.
That salt. If it lost three things, it lost taste, it lost strength, it lost the other one,
Tó bá sọ adùn rẹ̀ tó sọ agbára rẹ̀ nù,
Quality.
quality.
Àbí àwòmọ́ni rẹ̀.
If the quality of salt is not there, the taste is not there, the strength is not there, then it will be trodden under the foot of man.
Tí àwòmọ́ni iyọ̀ ò bá ti sí níbẹ̀ mọ́, tí adùn ò sí níbẹ̀ mọ́, tí agbára rẹ̀ ò sí níbẹ̀ mọ́, A jẹ́ pé ó di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ ènìyàn.
May our life not be thrown under the foot of man.
Ayé wa ò ní di ìtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ ènìyàn lórúkọ Jésù.
So the believer, what we want to look at it tonight is that it should be understood that a believer, a Christian, just as salt is indispensable in the home, a believer is indispensable in the world.
Ohun tí à ń sọ ni pé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ìgbé ayé wa, bí iyọ̀ ṣe jẹ́ kò ṣeé má ní, bẹ́ẹ̀ ni onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ kò ṣeé má ní nínú ayé.
The family cannot do without salt.
Ẹbíkẹ́bí ò lè ṣe é bí iyọ̀ bá sí nínú ilé wọn.
And the the world is worthless without the believer.
Ayé yìí ó dasán láìsí onígbàgbọ́ níbẹ̀.
So the believer in the world is the salt.
Àwọn onígbàgbọ́ inú ayé, àwọn ni iyọ̀ ayé.
It gives the world strength, the quality in the life of the believer, the strength of a believer, the taste of a believer influence the world for good.
Wọ́n fún ayé lókun. Adùn ayé onígbàgbọ́, àwòmọ́ni rẹ̀ àti agbára rẹ̀, òun ló ń jẹ́ kí ayé kó dára sí i.
Let's look at the scriptures. John chapter 17, verse 15. Let's look a little bit in the scriptures before we begin.
Ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ ìkarùndógún rẹ̀.
John chapter 17, verse 15. Quickly.
I do not ask that you take them out of the world,
Don't take a believer out of the world.
but that you will keep and protect them from the evil one.
So we are to be in the world to influence the world, and God will keep us from the evils of the world.
À á wà nínú ayé, à á sì máa yí àwọn ènìyàn lọ́kàn padà. Jésù Kristi á sì máa pa wá mọ́ kúrò nínú ibi ayé.
So the evils of the world will never come near you
Ibi ayé kò ní súnmọ́ wa
because you are the salt of the world.
torí pé àwa ni iyọ̀ ayé.
You are there, you must be there.
A ní láti wà níbẹ̀.
You must be there. We shall see as we continue. You must be in the world.
A ní láti wà nínú ayé.
And God, Christ said, "Don't take these believers out of the world.
Jésù ń sọ fún Ọlọ́run, ẹ má kó àwọn ènìyàn wọ̀nyí kúrò nínú ayé.
I've redeemed them. I pray for them.
Mo ti gbàdúrà fún wọn.
I've changed their life.
Mo ti yí ayé wọn padà.
Let them remain in the world to give the world stability.
Jẹ́ kán wà nínú ayé síbẹ̀. Kán máa fi ayé, kán mú ayé dúró.
Keep them from evil.
Ṣùgbọ́n pa wọ́n mọ́ kúrò nínú Ibi ò ní súnmọ́ wọn.
Evil will never come near them. Evil will never enter their life.
Ibi ò ní wọlé wọn.
Evil will never befall them.
Ibi ò ní ṣubú lù wọ́n.
But they are in the world to dispel evil.
Ṣùgbọ́n wọ́n wà nínú ayé láti lé ibi sẹ́yìn.
They dispel evil.
Wọ́n á dá ibi padà.
They will influence the world for good.
Wọ́n á máa ru ayé sókè sí rere.
Colossians chapter 4, verse 6.
Ìwé Kólósì orí 4, ẹsẹ̀ ìkẹfà rẹ̀.
Colossians chapter 4, verse 6.
Kólósì orí 4, ẹsẹ̀ ìkẹfà.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó dàpọ̀ mọ́ oore ọ̀fẹ́ nígbà gbogbo.
That's a believer. Whatever we say, yes, should be mixed with grace.
Èyí tí a fi iyọ̀ dùn.
Thank you. Our word is sweetened, is tasteful. Eléyìí tá a fi yọ̀dùn. That is, it has the quality of salt. Read it in English.
Pé ọ̀rọ̀ wa gbọ́dọ̀ ní adùn iyọ̀ nínú.
Let your speech at all times be gracious, pleasant,
All times. Gracious. Oh my God. Very pleasant.
Winsome, Seasoned as it were with salt,
Winsome. Seasoned as if it were with salt.
so that you may never be at a loss.
You won't be at a loss. May you not lose out of the battle of life.
Àní pàdánù lórúkọ Jésù.
So that's why the Lord is leaving the believer in the world. Our actions, our words, our behavior, our movement in the world should be tasteful.
It should be able to impart life into unbelievers.
Ìgbé ayé wa, ìhùwàsí wa, ìrìnsí wa, ìsọ̀rọ̀ sí wa, ó gbọ́dọ̀ jẹ́ èyí tá a fi iyọ̀ dùn tá a lè yí ìgbé ayé àwọn aláìgbàgbọ́ padà nínú ayé.
We look about two or three things on salt. One, Preservation.
À á wo ohun bíi mẹ́ta nípa ti iyọ̀. Iyọ̀ ó wà fún ìpamọ́.
Preservation. A woman will quickly go to the market when he comes from the market and he bought some fresh meat or brought some ingredients, taking it to the grinder, blend the ingredients together, and is in a hurry to do something. Quickly, he will add salt and keep it in the freezer.
Ohun tí wọ́n ń sọ ni pé tí obìnrin ilé bá lọ sí ọjà, bóyá ó ra ẹran àbí ó ra nǹkan èlò ọbẹ̀, tó bá délé tó lọ ata rẹ̀ tán, tójú bá ń kan tó fẹ́ ṣe nǹkan míì, á kọ́kọ́ bu iyọ̀ sínú ata tó lọ̀ yìí, á gbé pamọ́ sínú fíríjì.
If you want the meat to be okay, drop some few salt, boil it a little. If you can't boil it a little, put salt, drop it in the freezer and go away.
Bó jẹ́ ẹran náà ni, tó bá ti fi iyọ̀ sí tó kọ̀ bọ́ níwọ̀nba díẹ̀, á kọ̀ gbé sínú fìríjì. Á filẹ̀ síbẹ̀.
Why does the woman do that?
Kí ló dé tóbìnrin fi ń ṣe bí eléyìí?
They are preventing those materials from decay.
Wọ́n ń pa àwọn nǹkan wọ̀nyí mọ́ kúrò lọ́wọ́ rírà àbí bíbàjẹ́.
Anywhere you don't want any decay.
Ibi tá a bá ti fẹ́ kí nǹkan bàjẹ́.
In the recent times, we normally blend fruits in my house. We squeeze oranges and put it in bottles, keep it in the fridge.
Ohun tí wọ́n ń sọ ni pé nísinsìnyí báyìí, ó ti rọrùn fún wọn láti Nílé olùṣọ́ àgùntàn, wọ́n máa ń kó èso, wọ́n á lọ̀ papọ̀ àbí ọsàn, wọ́n á fún omi rẹ̀, wọ́n á rọ sínú ìgò,
I say in my house, in my house. Oranges, juice, put it in bottle, drop it in the fridge.
Wọ́n á kọ̀ gbé sínú
After some time, we discovered that within 1 or 2 days, when you open it, it's no longer fresh. Sometimes, if you are not careful, you are drinking a fermented fruit, taking some little alcohol.
Ohun tí wọ́n ń sọ ni pé lẹ́yìn bí ọjọ́ 2 àbí tó bá ti ju ọjọ́ 2 lọ tán bá ti wá gbéyẹ̀wò, wọ́n á rí i pé ó ti fẹ́ kò fẹ́ dàbí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́, ó ti fẹ́ di nǹkan, ó ti fẹ́ sọ ara rẹ̀ di nǹkan míì.
Somebody told us, somebody quickly told us that preserve this thing.
Ẹnìkan wá sọ fún wa pé ká máa tọ́jú rẹ̀ kó ṣe é tọ́jú.
So each time, because I normally do it, each time I squeeze the oranges, I will add a little salt. Keep it. I can drop it in the fridge. Sometimes if there is no good electricity, I drop it in my freezer. Sometimes for weeks it's there. When I bring it out, it's as fresh as anything. It has been preserved from decay. So I don't longer drink alcohol because
Ẹnìkan wá sọ fún wọn pé kán kú máa ṣe ìtọ́jú rẹ̀ kó lè dúró ju bí ọjọ́ 2 lọ. Àwọn tí wọ́n wá sọ ni pé tán bá ti fún omi ọsàn báyìí bẹ́ẹ̀, wọ́n á rọra wá fi iyọ̀ díẹ̀ sí i. Wọ́n nígbà mìíràn ó lè lo ọ̀sẹ̀ kan, ó lè lo bí ọjọ́ 4 Ṣùgbọ́n tá a bá ṣe ìtọ́jú rẹ̀ yìí,
But if you don't preserve it, it becomes fermented. And when it's fermented, you now take some little alcohol because it's sugar. And when it's fermented and you are drinking, you do before you know it, you are drinking beer.
Tí wọn bá ti fi iyọ̀ yìí sí i, lẹ́yìn bí ọjọ́ 2 àbí ọjọ́ 3, á ti di nǹkan míì, á ti fẹ́ di ògógóró, kò ní wà ní bó ṣe wà mọ́.
Thank you very much. That is it. You take yourself pẹlẹbẹ, you are drinking pẹlẹbẹ.
Á wá dàbí ìgbà téèyàn mu ọtí.
So, salt, all I'm illustrating there is that we preserve things by adding salt.
Ohun tí wọ́n ń sọ ni pé a máa ń pa nǹkan mọ́ nípa fífi iyọ̀ sí i.
A salt preserves things from corruption and decay.
Iyọ̀ máa ń pa nǹkan mọ́ kúrò lọ́wọ́ ìbàjẹ́ àti rírà.
So it is the office of a Christian
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Kìrìsìtẹ́nì
to preserve mankind from moral corruption and ruin.
Kìrìsìtẹ́nì wà fún pípa àwọn ọmọ ènìyàn mọ́ kúrò nínú ìwà ìbàjẹ́ àti ègbé.
Is a force, underline. A Christian is a force against rottenness.
Onígbàgbọ́ jẹ́ agbára tó lòdì àbí tó wà lòdì sí ìdìbàjẹ́.
We are all complaining that the world is getting decay.
Gbogbo wa là ń sọ wípé ayé ń bàjẹ́ sí i.
The Lord has kept believers in the world.
Ọlọ́run ti pa àwọn onígbàgbọ́ mọ́ sínú ayé.
What is a little bit painful is that we are propagating the gospel.
Ohun tó dunni díẹ̀ nípa ni pé à ń fi ìhìn rere lọ́lẹ̀.
Believers are getting saved day by day.
Àwọn onígbàgbọ́, àwọn ènìyàn ń darapọ̀ mọ́ ìhìn rere lójoojúmọ́.
And we found out that the world is decaying more.
Ṣùgbọ́n síbẹ̀ la wá ń rí i pé ayé túbọ̀ ń bàjẹ́ sí
What is the impact of a believer in the world today?
i. Kí wá ní ipa àwọn onígbàgbọ́ nínú ayé lónìí?
The rottenness in the world, the believers should be a force against it.
Ìbàjẹ́ inú ayé, àwọn onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ ìlòdì sí, wọ́n gbọ́dọ̀ ṣe lòdì sí.
Lesbianism, homosexuality is gaining ground. Should those things gain ground?
Should it gain ground? Should cultism gain ground?
Kóbìnrin máa fẹ́ obìnrin, kọ́kùnrin máa fẹ́ ọkùnrin, kán máa yọ ẹgbẹ́ òkùnkùn, ṣé ó yẹ kán máa gbilẹ̀ sí ni?
Should stealing money gain ground?
Ṣé ó yẹ kí owó jíjí àbí olè jíjà kó máa gbilẹ̀ sí?
Even in the church, should believers steal offering?
Nínú ìjọ Ọlọ́run gan. Ṣé ó yẹ kí onígbàgbọ́ máa jí owó rẹ̀?
Should believers tap biros?
Ṣé ó yẹ kí onígbàgbọ́ máa jí ohun ìkọ̀wé?
Should believers change figures?
Ṣé ó yẹ kí onígbàgbọ́ máa yí àwọn
Believers refuse to pay house rent?
yí nǹkan padà? Ṣé ó yẹ kó onígbàgbọ́ kọ̀ láti sanwó ilégbèé rẹ̀?
Should believers employ somebody without paying the due to that person?
Ṣé ó yẹ kí onígbàgbọ́ gbànìyàn ṣiṣẹ́ kó má san owó tó yẹ kó san fún
What is the impact of a believer in the world today?
Ipa wo ni àwọn onígbàgbọ́ wá ń sà nínú ayé lónìí?
In your place of work, what is the impact of a believer?
Níbi iṣẹ́ wa. Kí ni ipa onígbàgbọ́ níbẹ̀?
In your family, what is your impact in your family?
Nínú ẹbí wa gan, kí ni ipa wa níbẹ̀?
The Lord Jesus Christ, I'm leaving you in that family.
Jésù mọ̀ọ́mọ̀ fi wá sínú ẹbí yìí ní mágàbí.
You are safe in that family to be a force against rottenness.
A gbà wá là nínú ẹbí yẹn ká lè jẹ́ agbára lòdì sí ìbàjẹ́ níbẹ̀.
You are to influence others in that family. They should see you and love to be a Christian.
Àwọn ará ẹbí yẹn, wọ́n ní láti rí wa kí àti di onígbàgbọ́ kó wù wọ́n.
If people, they can persecute you.
Àwọn ènìyàn lè ṣe inúnibíni sí wa.
I was discussing with Daddy yesterday. I remember when we were young and they caned us, they beat us, and young boys who were in the secondary school that time were looking at us, and they carried them, they initiated them in the court of the idolatry in my home.
Ohun tí wọ́n sọ ni pé àwọn dádì wa tó wà pé nígbà tó wà ní kékeré, wọ́n máa ń bá wọn wí, tá ń nà wá, tá ń nà wọ́n. Wọ́n ní àwọn ọ̀dọ́ ẹgbẹ́ wọn ń gbà yẹn, wọ́n máa ń wò.
The believers who saw us when we were Christians, when people were persecuting us as a believer, these young children who were so young then, they were looking at us.
Àwọn nígbà tó ń sì wà ní kékeré nínú ìgbàgbọ́, àwọn tó ń wò wọ́n gbà yẹn gẹ́gẹ́ bí ọ̀dọ́ nínú ìgbàgbọ́, wọ́n ń wò wọ́n.
No, you don't get my message. We as young believers were persecuted because of our faith.
Nígbà tó ń sì wà- Pé wọ́n ń ṣe inúnibíni sí wọn torí ìgbàgbọ́ wọn nígbà yẹn.
Young children that have not believed then,
Àwọn ọ̀dọ́ tí ò tí ì gbàgbọ́ nígbà náà,
who were forced to be initiated into idolatry in my town.
Tán ti fipá mú wọn wọnú ìbọ̀rìṣà nílùú wọn.
What they saw in us that time influenced them to be a believer.
Ohun tí wọ́n rí nínú ayé wọn nígbà yẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́ ló wá ru àwọn náà lọ́kàn sókè láti ṣe onígbàgbọ́.
They were challenged. Many of them were challenged.
Wọ́n gba ìpèníjà.
So many of them become Christian because we were beaten.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n di onígbàgbọ́ torí pé wọ́n rí pé wọ́n nà wọ́n.
And they become more vibrant than what we were doing. Ours was a child play.
Àwọn yẹn gan tún wá le ju tiwọn lọ, tiwọn kékeré sì ni.
So what I was saying is that the little life we lived then influenced those young boys.
Pé ìwọ̀nba ìgbé ayé onígbàgbọ́ kékeré tí wọ́n gbé nígbà yẹn, pé ó ru àwọn ọ̀dọ́mọkùnrin wọ̀nyẹn sókè.
In fact, what they did technically has pulled down idolatry in my local government.
Ohun tí wọ́n ṣe, ó ti wá sọ òrìṣà di asán ní agbègbè wọn níbẹ̀.
Because they went to Ido Ekiti and demonstrated that particular idol in the open air service.
Pé wọ́n lọ sí ìlú tí wọ́n Ìdó Èkìtì tí wọ́n sọ yìí, òrìṣà tán máa ń bọ̀ yẹn, wọ́n wá fi ṣeré bọ́n ṣe máa ń ṣe àwọn
They demonstrated it in the open air. They make it a play in the open air service. The open
àwọn ohun ìkọ̀kọ̀ tí wọ́n ń ṣe nínú nínú igbó òrìṣà níbẹ̀.
They film it, they put it into audio, into video, and they began to distribute it to everybody.
Wọ́n wá ṣe é ní gbangba bá a ṣe máa ń ṣe ìkéde ìta gbangba yìí. Wọ́n wá ṣe é, wọ́n wá ń pín fún àwọn ènìyàn kan kan lè wò ó.
Those boys were in the either primary school or secondary school when we were beaten.
Gbogbo àwọn wọ̀nyí tó ń ṣe nǹkan wọ̀nyí, àwọn ìránṣẹ́ gbogbo wọn sì wà ní ọmọ ilé ìwé girama nígbà tán sì na àwọn ìránṣẹ́ Ọlọ́run níbẹ̀.
But they now saw us these people are talking the truth. They saw us as speaking the truth.
Ṣùgbọ́n ohun tí wọ́n rí ni pé àwọn tó nà yìí, wọ́n òtítọ́ ni wọ́n sọ nígbà náà.
They saw our life.
Wọ́n rí ayé wọn.
What am I trying to bring out?
Kí náà ń gbìyànjú láti mú jáde báyìí?
We are planted in your family, one, to pull down idolatry,
Pé a gbìn wá sínú ẹbí wa láti di òrìṣà wó,
to bring out good human relations.
láti mú ìbárẹ́pọ̀ dára jáde níbẹ̀.
Where there are rifts, where there are rifts, you are sent into that family to unite the family.
Níbi tí Níbi tí èdè àìyedè bá wà níbẹ̀, á rán wa sínú ẹbí yìí láti mú ìbárẹ́pọ̀ wá sínú ẹbí.
You are not there to scatter the home.
A wà níbẹ̀ láti tú ẹbí ká.
You are not there to influence others to begin to separate. You are there to bring people together.
A wà níbẹ̀ láti ru àwọn yòókù lọ́kàn sókè láti láti yapa kó wọn pọ̀ papọ̀.
Because in Christ there is no white, there is no black. In Christ there is no white, no race, no black, no Jews, no barbarian, no everybody. We are to be one in Christ.
Nínú Jésù, ìkan ní gbogbo wa, kò sí dúdú, kò sí pupa.
So Christ has removed the enmity. And when you are in the home, Whatever is bringing enmity in the family should be pulled down to you.
Jésù ti mú ìṣọ̀tá kúrò. Ilékílé tá a bá wà, ohunkóhun tó bá lè mú ìṣọ̀tá wà, ó yẹ ká yọ ọ́ kú ká kúrò níbẹ̀.
There are seeds of enmity.
Àìmọye ìṣọ̀tá ló wà nílẹ̀.
That seed of enmity should be pulled down.
Gbogbo èso ìṣọ̀tá yìí, ó yẹ ká wó gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
For instance, For instance, there are some towns and villages who are of the same parents who cannot allow their children to get married.
Àwọn ìlú kan wà báyìí tó jẹ́ pé láyé àtijọ́, ìyá bàbá kan ló bí wọn, ṣùgbọ́n lónìí ọmọ wọn ò lè fẹ́ra wọn.
When believers get there, believers are to pull down that barrier.
Tí onígbàgbọ́ bá wà nínú ìlú bẹ́ẹ̀, àwọn onígbàgbọ́ tó bá wà níbẹ̀, ẹ̀tọ́ wọn ni láti irú ohun bẹ́ẹ̀ ṣubú.
Only believer that can pull down that barrier, because there are those enmity have been there have been causes working with those enmity.
Torí pé àwọn ẹ̀gún kan ti wà tó ń fa ìṣọ̀tá yìí.
But it is only believer that can pull down that barrier.
Onígbàgbọ́ nìkan ló lè mú irú àwọn nǹkan
All I'm trying to say is that we are in the world to a force against rottenness. The world is getting rotten.
Ohun tí mò ń sọ ni pé a wà nínú ayé láti jẹ́ agbára lòdì sí ìdìbàjẹ́.
But should a believer get rotten along with the world?
Ó wá yẹ kí onígbàgbọ́ gan kóun gan máa bàjẹ́ pẹ̀lú ayé?
That's the point we are making tonight.
Ohun tí à ń gbìyànjú láti mú jáde ní àṣálẹ́ yìí nìyẹn.
Are you and I, are we getting rotten in the world?
Ìwọ àtèmi, ṣé à ń bàjẹ́ sí nínú ayé ni?
Can others see us and become a Christian?
Ṣé àwọn mìíràn lè rí wa kán di onígbàgbọ́?
Don't forget, some can be talking ill of us.
Ẹ má gbàgbé, àwọn mìíràn wọ́n lè máa sọ ọ̀rọ̀ ṣàkàṣàkà sí wa ò torí pé ó kò wù wọ́n bẹ́ẹ̀ láti sọ ọ́.
Just for the fun of But deep down in them is the life of Christ coming out of us in our words, in our action.
Ṣùgbọ́n nínú wọn lọ́hùn, wọ́n mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run nínú ìgbé ayé wa, nínú ìsọ̀rọ̀ sí wa, ọ̀rọ̀ Ọlọ́run là ń gbé jáde.
Do we live in peace with your in-laws?
Tí à ń gbé ìgbé ayé àlàáfíà pẹ̀lú àwọn àna wa?
Can the life of you women win members of your in-laws to Christ?
Ṣé àwa obìnrin, ṣé ìgbé ayé wa, ṣé ó lè jèrè ọkàn láti ẹbí ọkọ láti ẹbí ọkọ wa nínú Jésù?
You could be married in a family that they are very, very hostile, very, very hostile.
Gẹ́gẹ́ bí obìnrin, a lè lọ́kọ nínú ìdílé tó jẹ́ pé wọ́n gbóná bí ajere.
Where they treat women as slaves.
Ṣe náà máa ń mú obìnrin níbẹ̀ gẹ́gẹ́ bí ẹrú.
Can you live a life of Christ in that place to plant a seed that will go against the rottenness in that family?
Ṣé a lè gbé ìgbé ayé tó lè gbin irúgbìn tá a mú èso jáde, tá a mú ìdìbàjẹ́ kúrò nínú ẹbí yẹn?
You can, as a man, get married to a place whereby the family of your wife are places where they lord it over the man.
Gẹ́gẹ́ bí ọkọ, a lè fẹ́ ìyàwó níbi tó jẹ́ pé nínú ẹbí ìyàwó, ṣe náà máa ń fi ìyàwó jẹ ọba lórí ọkọ.
And your wife could have been possessed with that spirit from his own family to come and lord it over you.
Irú ẹ̀mí yẹn wá lè ti gbé irú ìyàwó tó fẹ́ wọ̀ láti jẹ ọba lórí rẹ̀ tó bá dénú ilé.
Can you be a force against that rottenness?
Ǹjẹ́ o lè jẹ́ agbára lòdì sí ìdìbàjẹ́ yìí?
Can we bring unity?
Ṣé a lè mú ìrẹ́pọ̀ wá?
Can our life bring people to Christ?
Ṣé ayé wa lè mú àwọn ènìyàn wá sọ́dọ̀ Jésù?
There are some women whereby in-laws don't come. Women, in-laws, you can never come to their house.
Àwọn obìnrin mìíràn wà tó jẹ́ pé àna wọn, wọn ò lè yálé wọn láéláé.
When they come and say hello, hello, you cannot even give them water or even give them food.
Tí wọ́n bá tiẹ̀ jẹ́ pé wọ́n wá, o ò tiẹ̀ ní fomi lọ̀ wọ́n, ká má tilẹ̀ tí ìwà sọ tó ń jẹ.
Let's say your husband is not dropping anything at all.
Kó tiẹ̀ wá jẹ́ pé ọkọ rẹ ò kì í fi nǹkan kan sílẹ̀ nínú ilé rárá.
It will be a force, a force.
Ó yẹ ká jẹ́ agbára.
Take note, I'm not saying you can satisfy everybody,
Ẹ má ṣì mí gbọ́ o, mi ò sọ pé a lè tẹ́ gbogbo ènìyàn lọ́rùn.
but you can play the life of a Christian. You can be a salt.
Ṣùgbọ́n a lè gbé ìgbé ayé onígbàgbọ́, ká jẹ́ iyọ̀.
You can be a salt.
A lè jẹ́ iyọ̀ níbi tá a wà yẹn.
In your place of work, you can be a salt.
Níbi iṣẹ́ wa, a lè jẹ́ iyọ̀ níbẹ̀.
Among your colleagues, you can be a salt.
Láàárín àwọn ẹgbẹ́ wa, a lè jẹ́ iyọ̀ níbẹ̀.
I'm not saying you can do everything to, you are not men pleasers.
Mi ò sọ pé a lè tẹ́ gbogbo ènìyàn lọ́rùn o.
You can bring out the life of Christ in your community.
Ṣùgbọ́n a lè gbé ìgbé ayé onígbàgbọ́ nínú ìlú wa.
May your salt not lose its strength and its quality.
Àdúrà mi ni pé iyọ̀ wa kò ní sọ agbára àti ìdùn rẹ̀ lórúkọ Jésù.
The salt is planted in you as a believer.
A ti gbin iyọ̀ sínú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́.
Anywhere you are and you bring out Christianity is a force against rottenness. Something it will meet out. It will meet out.
Ibikíbi tá a bá wà tá a ti gbé ìgbé ayé onígbàgbọ́ jáde, á jáde, á ba ìdìbàjẹ́ jẹ́.
Take note. You will be respected. You will be respected.
Wọ́n á bọ̀wọ̀ fún wa, wọ́n á tẹríba fún wa.
You will be respected. They can talk ill of you, but there will be high regard for you as a believer.
Wọ́n á bọ̀wọ̀ fún wa nílò. Wọ́n lè sọ̀rọ̀ wa ní búburú lẹ́yìn o, ṣùgbọ́n wọ́n á bọ̀wọ̀ fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́.
They will respect you for what you are holding.
Wọ́n á bọ̀wọ̀ fún wa fún ohun tí a gbé lọ́wọ́.
Don't allow it just to be you are a Bible carrier, you have a big badge, you are known for programs, you are known for vigil, you are known for Bible study, you are known for open air services and so on, and you are not known for influencing in a good character.
Ohun tí wọ́n sọ ni pé ká má kọ̀ jẹ́ ẹni tá máa gbé Bíbélì lọ́wọ́ dání àbí tá jẹ́ tá máa lọ sí ìpàdé gbogbo ìṣọ́ òru ni lọ ṣe tíbí lọ ṣe tọ̀hún, ṣùgbọ́n tá tí ìgbé ayé wa gan tí ò lè yí ayé àwọn ènìyàn padà.
If your family knows you as a program carrier
Tí àwọn ẹbí wa bá mọ̀ wá gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹ̀sìn ṣáá ni, ṣùgbọ́n wọn ò rí wa gẹ́gẹ́ bí ẹni tí ìgbé ayé wa lè yí ènìyàn padà.
and they don't know you as an influence, you should be an influence.
A gbọ́dọ̀ jẹ́ kí ìgbé ayé wa kó yí ayé ènìyàn padà.
But at the same time, what you learn in church should come out.
Mi ì sọ pé kò dára o pé ká máa farahàn nínú ètò ìjọ o, ṣùgbọ́n ohun tí wọ́n sọ ni pé a ní láti gbé ìgbé ayé wa gbọ́dọ̀ gbé Bíbélì jáde.
Married couples.
Àwọn tó gbéyàwó, ọkọ àtìyàwó.
Can young couples living in your environment have something to learn in your life?
Àwọn méjì tán ṣẹ̀ṣẹ̀ gbéra wọn níyàwó, ṣé wọ́n lè rí ohun kọ́ nínú ìgbé ayé tìrẹ?
Can they learn from you?
Ṣé wọ́n lè kẹ́kọ̀ọ́ kan nínú ìgbé ayé rẹ?
If they can't learn and they know you as a Christian, they know you carrying the Bible, they might even know you as a pastor, they might know you as anything. You are not a salt in that environment. The salt in you is not coming out.
Tí wọn
If care is not taken, the salt in you will become rotten.
O lè jẹ́ olùkọ́ni o lè jẹ́ olùṣọ́ àgùntàn, o lè jẹ́ ohunkóhun nínú ìgbàgbọ́, ṣùgbọ́n tí ìgbé ayé rẹ tí ò bá ti mú nǹkan kan jáde, tí ò mú ìyípadà bá irú àwọn ènìyàn bẹ́ẹ̀, iyọ̀ ayé rẹ ó ti ń lò díẹ̀ díẹ̀.
Your family first.
Ẹbí rẹ ni ohun àkọ́kọ́.
Your family first.
Ẹbí rẹ àkọ́kọ́ ni.
Wife should be the wife of the Bible. Husband should be the husband, the Bible husband. To your wife.
Ìyàwó gbọ́dọ̀ Ìyàwó gbọ́dọ̀ jẹ́ ìyàwó Bíbélì, ọkọ gbọ́dọ̀ jẹ́ ọkọ Bíbélì fún ìyàwó rẹ̀ àti fún ọkọ rẹ̀.
A wife that has no time to prepare food for the husband. A wife that has no time for the children. A wife that is lazy. A wife that talk roughly to the husband, whose languages lack decorum, cannot influence anybody for Christ.
Ìyàwó tó yànlẹ, tí ò lè ṣe oúnjẹ lákòókò fọ́mọ, tí ò lè ṣe oúnjẹ lákòókò fọ́kọ, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ gan kò jọ tòbú, kò jọ ti nǹkan mìíràn ni, ìgbé ayé rẹ̀ ò lè mú nǹkan kan jáde fún àwọn.
A dirty home cannot influence anybody for Christ.
Ilé tó jẹ́ ilé ọ̀bùn kò lè mú nǹkan kan jáde fún onígbàgbọ́.
Can your in-laws come to your home and have a night?
Ṣé àwọn àna rẹ̀, ṣé wọ́n lè wá sínú ilé rẹ̀ kan sùn mọ́jú?
It's not the issue of having so many rooms I'm talking. You can be using a single room and house visitors and they will be satisfied.
Kì í ṣe ọ̀rọ̀ pé oníyàrá rẹpẹtẹ nínú ilé ni ohun tí mò ń sọ. O lè máa gbé ní yàrá ẹyọ kan péré kó o sì gba àlejò àna àbí àwọn àlejò mìíràn.
When we were young as bachelors, we traveled.
Ó sì ní ìtẹ́lọ́rùn.
I moved to Lagos several times, and some of my brothers in Christ who are in Lagos, they live in a single room, and from that single room, there will be a room, a parlor, and a kitchen, everything.
Nígbà tán sì wà lọ́dọ̀ọ́ langba, tán sì máa ń lọ sékòó, àwọn ọ̀rẹ́ wọn tán lọ ń bá lẹ́kọ̀ọ́, ó lè jẹ́ yàrá kan péré náà ń lò. Nínú yàrá kan yẹn, ibẹ̀ ni yàrá wà, ibẹ̀ ni pálọ̀ wà, ibẹ̀ ni kitchen wà.
I even know one of my brothers is a pastor in one of our churches in Lagos today. He has his own room. His room is that room is where his wife put to bed. That room has the kitchen, has everything, has a parlor. When we come there, we sleep. The day his wife wanted to give birth to a child, the woman locked the door of the room, and that room become a maternity center. The single room. And when you get there, the place will be neat, immaculate neat, very neat, very neat.
Ohun tí wọ́n ń sọ ni pé ọ̀rẹ́ wọn kan tó wà lẹ́kọ̀ọ́ pé
It's not my, it's a brother to me.
Ó ti arákùnrin ni, yàrá kan tó ń gbé, ibẹ̀ náà ibẹ̀ ni yàrá wà, ibẹ̀ ni pálọ̀ wà, ibẹ̀ náà ni kíṣìnì wà.
He's even older than me.
Wọ́n nígbà tó tíyàwó gan fẹ́ bímọ, ibẹ̀ náà sọ di maternity tó ń fi bímọ. Ibẹ̀
Today they are living in a flat. Today they are living in a flat.
Lónìí báyìí, wọ́n ti ń gbé ilé àdágbé o.
But that time it was a small room.
Ṣùgbọ́n nígbà náà lọ́hùn-ún, yàrá ẹyọ kan péré.
Can people come to your place and sleep?
Ṣé àwọn ènìyàn lè wá sínú ilé rẹ kan sùn?
You may not have a mattress for them, but you have a good mat. That mat will be neat.
O lè má ní ibùsùn ńlá o, ṣùgbọ́n wà ní ẹní àtẹ, o lè ní ẹní tí wọ́n lè sùn, ṣùgbọ́n ẹní náà ó gbọ́dọ̀ dára.
Look at the way people are going to Philip's house. Philip the evangelist,
Ẹ wo bí àwọn ènìyàn ṣe ń lọ sílé Fílípì oníwàásù,
who has four daughters.
tó ní ọmọbìnrin mẹ́rin.
If that house is not accommodating, can they be visiting the family?
Tí ilé yẹn tí ì bá ṣe ilé tó ṣe é wọ̀ sí, wọ́n lè máa lọ bẹ̀?
Your family should be a force to be reckoned with.
Ẹbí rẹ gbọ́dọ̀ jẹ́ ẹbí tó yẹ tó ṣe é faramọ́.
Lydia who accommodated Paul, Saul of Tarsus, when he got to the town of Lystra, If that woman is not accommodating, can he help the ministry? If you are not accommodating, you can't help a minister of God.
Lìdíà elése àlùkò, ó gba Sọ́ọ̀lù, ó gbà á sílé ní Lístra. Tí ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ò bá ti jẹ́ ẹni tó ń gbani mọ́ra, kò sẹ́ni tí ó yà rẹ̀.
So we are a force against rottenness.
A jẹ́ agbára tó lòdì sí ìdìbàjẹ́.
We should be a force against indiscipline.
A ní láti jẹ́ agbára tó lòdì sí àìní ìbáwí.
Timekeeping is indiscipline. Timekeeping is part of discipline.
Pípa àkókò mọ́, ó jẹ́ ara ìbáwí ètò ètò ìbára ẹni àbí ìbáwí.
Let 10 o'clock be 10 o'clock.
Ìkóra ẹni níjàánu.
Let your 5 o'clock be 5 o'clock.
Kí aago 5 wa kó jẹ́ aago 5, kí aago 10 wa kó jẹ́ aago 10. Ìkóra ẹni níjàánu nìyí.
The Bible says, "Let your yes be yes and let your no be no."
Bíbélì ní ká jẹ́ kí
Anything different is from the devil.
Bíbélì ní ká jẹ́ kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ohunkóhun tó bá ti yàtọ̀ sí eléyìí, àtọ̀dọ̀ èṣù ló ti wá.
We have human characters that negate that every human being has a nature that negate righteousness.
Gbogbo ẹ̀dá ènìyàn ló ní ìhùwàsí tó lòdì sí òdodo.
But God has placed salt, has made the life of believer a salt
Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe ìgbé ayé onígbàgbọ́, ó ti ṣe ní iyọ̀
to influence others to do good.
láti lè yí àwọn ènìyàn padà láti ṣe rere.
May you be that force to be reckoned with in your community.
À jẹ́ irú ènìyàn bẹ́ẹ̀ láti bá rìn
May you be that force to be reckoned with in your family.
nínú ẹbí wa, ní ìlú wa lórúkọ Jésù.
Apart from going on your knees,
Yàtọ̀ sí pé a wà lórí eékún wa fún àdúrà,
take the challenge as a believer.
ká gba ìpèníjà gẹ́gẹ́ bí onígbàgbọ́.
How many people in your family love to come to church?
Mélòó nínú ẹbí wa ló fẹ́ láti wá sínú ìjọ àbí ló wù láti jẹ́ onígbàgbọ́?
Examine that and talk to God.
Ká wo eléyìí, ká bọ́lọ́run sọ̀rọ̀ lórí rẹ̀.
You are there to lift them up.
A wà níbẹ̀ láti fà wọ́n lọ́wọ́ sókè.
You are there to stop the evils in the family.
A wà níbẹ̀ láti pa ibi lẹ́nu mọ́ nínú ẹbí wa.
You are there to influence them to the will of God.
A wà níbẹ̀ láti mú wọn wá sínú ìfẹ́ Ọlọ́run.
You can't force them, but they will see it.
A lè fipá mú wọn o, ṣùgbọ́n wọ́n á máa rí nínú ayé wa.
They will see it and they will respect you for it.
Wọ́n á máa rí nínú ayé wa, wọ́n á sì tẹríba, wọ́n á bọ̀wọ̀ fún wa fún irú ohun bẹ́ẹ̀.
Both male and female.
Àti ọkùnrin àti obìnrin.
It's not the work of preacher. Don't say you are not a pastor.
Kì í ṣe iṣẹ́ oníwàásù nìkan o. Má sọ pé o kì í ṣe oníwàásù, gbogbo onígbàgbọ́.
When you look at the place, Jesus said, "You are the salt of the earth." He didn't say pastors are the salt of the earth.
Nígbà
He didn't say evangelists are the salt of the earth. You, disciples, you, born again, you are what? You are what?
Pé àwọn tó ti di àtúnbí, àwọn ni iyọ̀ ayé. Kò sọ wípé àwọn oníwàásù, kò sọ wípé àwọn olùkọ́ni, ṣùgbọ́n àwọn tó ti di àtúnbí, tó ti di onígbàgbọ́, àwọn ni iyọ̀ ayé.
Anywhere you are, rottenness will disappear.
Ibikíbi tá a bá bára wa, ìdìbàjẹ́ ní láti pòórá.
Rottenness will disappear.
Ìdìbàjẹ́ ní láti pòórá.
Particularly these days,
Pàápàá láyé òde òní yìí, kò sí ìgbọ̀jẹ̀gẹ́.
there should be no compromise. Then the country is saying they are fighting corruption.
Bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè lòun gbógun ti
And I'm still bold to say, if believers in every aspect of the world today play Christianity in the Bible way, will corruption not be reduced in this country?
Ohun tí ìránṣẹ́ Ọlọ́run sọ ni pé nílẹ̀ ìní tó mọ̀, ibi tí gbogbo àwọn onígbàgbọ́ bá wà, tó ń bá gbé ìgbé ayé onígbàgbọ́,
I'm saying everybody who claim to be born again.
gbogbo àwọn tó ti sọ wípé wọ́n di àtúnbí.
When you go to Aso Rock today,
Tẹ́ bá dé ayé ibùdó ìjọba wa àpapọ̀ lónìí,
are there not born again people working in the presidency?
Ṣé kò sí àwọn tó ti di àtúnbí tó ń ṣiṣẹ́ níbẹ̀, tó ń bá lórí orílẹ̀-èdè yìí ṣiṣẹ́?
Are there not people who are born again working in every ministry?
Ṣé kò sí àwọn tó ti di àtúnbí ní gbogbo
Are they not there?
gbogbo ilé iṣẹ́ ìjọba wọ̀nyẹn?
Are there not believers working in the budget department where they are padding budget? They are padding budget. Are there not Christians
Ṣé kò sí àwọn tó ti di àtúnbí tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣètò owó àbí ètò ìnáwó?
Are there not believers as permanent secretaries?
Ṣé kò sí àwọn onígbàgbọ́ tó jẹ́ àwọn
Born again as permanent secretaries? Are there not? Eh? I even have a brother. He's a pastor in a Christian church.
Mo ní arákùnrin kan.
He's a permanent secretary in one of the ministries in Ekiti State. He's my own junior brother. He's a pastor in Agape Church. He's there. He's a permanent
Ìránṣẹ́ Ọlọ́run ni.
So so There are permanent secretaries.
Ọ̀gá sì ni lẹ́nu iṣẹ́ ìjọba.
Today now, there are people who claim to be believers who are in politics, councillors.
Lónìí, àwọn kan náà ń sọ pé onígbàgbọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n wà nínú òṣèlú.
Are they not?
Ṣé wọn síbẹ̀?
Today, the vice president of this country is a pastor.
Lónìí, igbákejì olórí orílẹ̀-èdè yìí, ìránṣẹ́ Ọlọ́run ni.
And they are campaigning that every believer should go into politics so that we can stop the evil in politics. Are we influencing the world? Are we stopping the evil in politics?
Wọ́n sì ń sọ kí gbogbo onígbàgbọ́ kó máa darapọ̀ mọ́ òṣèlú ká lè yí wọn padà. Ṣé àwọn tó wà níbẹ̀, ṣé wọ́n ń yí wọn padà lónìí lóòótọ́?
What happened is that we have to check. Is the salt really there?
Ohun tó ṣẹlẹ̀ ni pé tá a bá ní ká wò ó lóòótọ́, ṣé iyọ̀ wà níbẹ̀ lóòótọ́?
2 days ago or 2 or 3 days ago, U.S.
Bí ọjọ́ 2 àbí ọjọ́ 3 sẹ́yìn,
observe Thanksgiving Day throughout America.
Àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ṣe ayẹyẹ
Canada observes Thanksgiving Day.
ọjọ́ ìdúpẹ́.
America observes Thanksgiving Day. That thing started with Abraham Lincoln. When Abraham Lincoln moved with others, they stopped slave trade.
Ẹni tí wọ́n dárúkọ yẹn, òun ló bẹ̀rẹ̀ rẹ̀ tó òun ló fi òpin sí iṣẹ́ oko iṣẹ́ ìṣòwò ẹrú.
They made so many proclamations whereby the parliament will go into fasting. They will make proclamation. The whole country will go into fasting and prayer as president.
Wọ́n ṣòfin pé kán máa kí gbogbo wọn kán lọ nínú àwẹ̀ àti àdúrà lọ́jọ́ lọ́jọ́ kan.
In one of his proclamation, he declared that everybody should come and thank God.
Ìkan nínú àwọn àgbékalẹ̀ yìí ni pé kí gbogbo ènìyàn kán wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Up to today, they give thanks every day.
Títí dòní, Wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Everybody, you gather into church and say, "God, I thank you." But they don't go to churches now because everybody, but it was established to raise your hands and say, "Lord, we thank you. Lord, we thank you."
Ṣùgbọ́n wọ́n bó tilẹ̀ jẹ́ pé wọ́n lè má lọ sí ṣọ́ọ̀ṣì lónìí mọ́ o, ṣùgbọ́n wọ́n ti fi ọjọ́ kan lélẹ̀ pé á jẹ́ ọjọ́ ìdúpẹ́ níwájú Ọlọ́run. Mo wá ń bèrè lọ́wọ́ ìyàwó
Before we came, I glue my eyes with the television.
Mo ń wò wọ́n nínú móhùnmáwòrán.
And I asked my wife, I said, "Can slavery be stopped in this world?"
Mo wá ń bèrè lọ́wọ́ ìyàwó mi pé ṣé wọ́n iṣẹ́ ìṣòwò ẹrú, ṣé ó lè ṣíwọ́ lórílẹ̀‐èdè àgbáyé?
And he asked me, he said, "Is it because of Libya?" I said, "This is not Libya." I said, "It's Myanmar and Bangladesh. Girls are sold into slavery, sex slavery. They carry these girls and they were talking about two girls. One of them was taken to an hotel, given a decent accommodation. He doesn't have to pay for everything, but he give him food just to sex her in the night.
Ohun tí wọ́n ní ìyàwó wọn wá ń béèrè pé ṣé torí ọ̀rọ̀ ti Libya náà fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní rárá, wọ́n ní ti àwọn Bangladesh ibi tó ti kó àwọn ọmọ kéékèèké tó ń tà wọ́n fún ìbálòpọ̀.
The language in BBC says sex slaves.
Pé ẹrú tó ń tà wọ́n fún ẹrú ìbálòpọ̀ bá.
Those died in Italy, people carry them out from, they carry them away from Nigeria and they are sold into slavery, sex slaves.
Wọ́n á kó àwọn obìnrin jáde lórílẹ̀‐èdè yìí, wọ́n á lọ tà wọ́n fún àwọn ọkùnrin tó fẹ́ rà wọ́n fún ìbálòpọ̀.
About 16 of them died and the government of the country is just asking, maybe lame talk. I don't know what he's talking. So can slavery be eradicated? That's the question I'm asking.
Ṣé iṣẹ́ òwò ẹrú Ṣé ó lè tán?
Can rise up to the task again?
Ṣé àwọn onígbàgbọ́ tún lè dìde sí ìpèníjà náà lẹ́ẹ̀kan sí i?
And Christianity appears to be more broad than the olden period.
Ìgbàgbọ́ sì ti wá dàbí ẹni pé ó gbilẹ̀ ju ayé àtijọ́ lọ.
But those people then influence the world. And we influencing our environment today? That's the question.
Ṣùgbọ́n àwọn tí ò pọ̀ nígbà náà, wọ́n ń yí ayé padà, ṣùgbọ́n lónìí, ṣé à ń yí ayé padà báyìí ni ìbéèrè tá à ń béèrè báyìí.
Do you influence your family? That's the question.
Ṣé à ń yí ẹbí wa padà?
Don't look at the politics. Ask yourself. Madam, are you faithful with the money your husband gives to you to go to the market?
Àwọn tó wà nínú òṣèlú. Arábìnrin, ṣé o jólóòótọ́ sí owó tí ọkọ rẹ fún ọ kó o mú lọ ọjà?
Brother, are you faithful with your wife in monetary matters?
Arákùnrin, ṣé o jólóòótọ́ sí ìyàwó rẹ lórí ọ̀rọ̀ owó?
Do you maintain financial discipline sufficiently at home?
Ọ̀rọ̀ owó, ṣé ẹ̀ ń bójútó bó ṣe yẹ kẹ́ bójútó?
Because when we are saying money, money, Nigeria is money. Let me use the language of one of my boy. The boy is late now. He said they showed him money.
Ní ilé èdè kan nínú àwọn ọmọ mi kan tó ní wọ́n fi owó hàn ọ́n, ṣé ìwọ ṣé o lè faradà tán bá fowó hàn ẹ́ lóòótọ́? Ṣé ẹ̀mí rẹ gbé?
Can you resist if they show you money?
Ṣé ẹ̀mí rẹ lè gbé tán bá fowó hàn ọ́?
Can somebody keep 10, 5,000 naira with you and say, "Please help me to keep this money. When I need it, I'm going to come for it"?
Ṣé ẹnìkan lè dédé wá bá ọ, "Arákùnrin, gba àpò 5,000 yìí, bá mi fi pamọ́, màá wá gbà á tí n bá ti fẹ́ lò ó"?
Maybe the person now come back in 2 weeks' time. You say, "I'm coming, I'm coming."
Bóyá lẹ́yìn ọ̀sẹ̀ 2, ẹni yẹn wá padà bá ọ, ó wá ní, "Mò ń bọ̀, dúró dè mí" bẹ́ẹ̀ yẹn.
And for the next 4 weeks, "I'm coming."
Lẹ́yìn ọ̀sẹ̀ 4 nígbà yẹn, "Mò ń bọ̀" náà sì ni.
No, ask yourself.
Béèrè lọ́wọ́ ara rẹ.
I'm coming, I'm coming.
Mò ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, dúró dè mí.
Sorry, sorry, just a minute. I'm coming. I'm coming.
Fún mi ní ìṣẹ́jú kan, mò ń bọ̀.
Just 5,000.
5,000 péré.
Ask yourself.
Béèrè lọ́wọ́ ara rẹ.
Ask yourself.
Béèrè lọ́wọ́ ara rẹ.
Can your brother believer travel and ask his wife to stay in your home?
Arákùnrin ẹgbẹ́ rẹ, ṣé ó lè lọ sí ìrìn àjò kó ní kí ìyàwó òun dúró sílé rẹ?
Maybe your a Christian brother is traveling abroad for one thing or the other, or it's a missionary journey. You are married, and they said his wife should be in your family till he returns. Can you stand it?
Pé bóyá ó fẹ́ lọ sí òkè òkun àbí ó fẹ́ lọ sí ìrìn àjò ìwàásù, ó ti fẹ́ ìyàwó náà o, ó wá ní kí ìyàwó òun kó dúró sílé yín títí tóun á fi dé. Ṣé tó bá dé, ṣé kò ní sí yọnu?
It's not that your wife can drive him.
Kì í ṣe pé bóyá ìyàwó rẹ̀ á lè lọ là ń sọ o.
I'm asking you as a brother.
Ìwọ gẹ́gẹ́ bí arákùnrin là ń béèrè lọ́wọ́ rẹ.
Can you stand it?
Ṣé oore ọ̀fẹ́ rẹ gbé?
Madam,
Arábìnrin,
can you accommodate that sister in your family?
Ṣé o lè gba arábìnrin yẹn sílé rẹ?
The believer are force against what? Rottenness.
Àwọn onígbàgbọ́, wọ́n jẹ́ agbára lòdì sí ìdìbàjẹ́.
We have even seen cases that, man, you cannot even stand your sister-in-law.
A ti rí àwọn àpẹẹrẹ tó jẹ́ pé ọkùnrin kò lè farada pé kí àbúrò ìyàwó rẹ̀ gbé lọ́dọ̀ rẹ̀.
Your sister-in-law comes for a holiday break,
Ó kọ̀ wá kí yín fún ìṣẹ́jú mélòó kan ṣá.
and before you know it, he has become your second wife.
Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti dìyàwó kejì.
A force against rottenness.
Agbára lòdì sí ìdìbàjẹ́.
You know it's criminal when we in the code of conduct of marriage, when you want to marry, we read it. When you know that marriage we celebrate here is legal, legally binding. There are rules guiding it.
Ìgbéyàwó tá a máa ń ṣe níbí ó tẹ̀lé ìlànà òfin.
You don't marry your mother, You don't marry your brother's sister, you don't marry, you don't marry your stepmother, you don't marry.
O O ò gbọ́dọ̀ fẹ́ ìyá ìyàwó bàbá rẹ, o gbọ́dọ̀ fẹ́ àbúrò ìyàwó rẹ.
We read it. Ask those who have come to my office, for those of you did you know it. When you come to my office, I will read it to you and I will ask you to append your signature.
A máa ń kà á sí Màá sì tí n bá ti kà á sí wọn, màá ní kán fọwọ́ sí.
So anytime they go to the court and they say you have had a relationship with your father's wife, you have broken the rule.
Ìgbàkúgbà tó bá sọ pé o ti bá ìyàwó bàbá rẹ lájọṣepọ̀.
Maybe your father's wife come to spend an holiday in your house just to see you.
Bóyá ó kọ̀ wá kí yín Kó kọ̀ ṣe pẹ̀lẹ́ òní bẹ́ẹ̀ yẹn sí Ṣé olóore ọ̀fẹ́ rẹ̀?
Can you stand it? A force against rottenness.
Agbára lòdì sí ìdìbàjẹ́.
That's what we are, and that's what we should be.
Ohun tá a jẹ́ nìyẹn, ohun tá a sì gbọ́dọ̀ jẹ́ nìyẹn.
The words of our mouth, is it season? Can you influence people to believe a Christian?
Ọ̀rọ̀ ẹnu wa.
You are just like small pepper, small pepper. Nobody can come near you.
Ọ̀rọ̀ ẹnu wa, ṣé iyọ̀ dùn? Ṣé ìsọ̀rọ̀ sí wa, ṣé ó lè yí ènìyàn padà di onígbàgbọ́, àbí atawẹ́wẹ́ ni wá?
Ordinarily, can people sit with you even in the church? People can sit in the church because we have something to say.
Ṣé àwọn ènìyàn gan tilẹ̀ lè jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ nínú ilé ìjọsìn gan?
You can't accommodate anybody.
Torí pé wàá nǹkan sọ ni.
You can't accommodate anybody.
O fara o ara rẹ ò balẹ̀ débi pé kéèyàn jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ.
Salt, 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 salt.
Iyọ̀.
The world cannot do without us o.
Iyọ̀ ayé. Ayé ò lè ṣe láìsí wa.
But when you lose the strength, you lose the quality, and you lose the taste.
Ṣùgbọ́n tá a bá ti sọ agbára, àwòmọ́ni àti adùn wa nù.
Taste, three things. The strength, taste, and the quality of the salt. The quality of a salt, the taste of a salt, and the strength of a salt.
Àwòmọ́ni, adùn iyọ̀ àti agbára rẹ̀.
We should move others to Christ.
A ní láti mú àwọn ènìyàn wá sọ́dọ̀ Jésù ni.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
You will be shocked when people say they believe Christ. Sometimes it embarrasses me. Sometimes it leads me to shed tears because you don't know what you can do and will bring somebody to Christ. You don't know.
Ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn mìíràn bá sọ pé wọ́n di onígbàgbọ́, torí àmọ́ nǹkan tá a lè ṣe tá a lè fa ènìyàn wá sí inú ìgbàgbọ́.
My greatest fear, which I pray every day, that God will help me, that I will not be a stumbling block to anybody.
Ìbẹ̀rù mi tó ga jù tí mo sì ń gbàdúrà lójoojúmọ́ ni pé kí n má jẹ́ òkúta ìkọ̀sẹ̀ fún ẹnikẹ́ni.
And myself and my wife were somewhere, and the person uttered a language. I've had series of languages like that. That it shocked me, and up to today, I'm still racking my brain.
Èmi àti ìyàwó mi wà níbì kan lọ́jọ́ kan, ẹnìkan kọ̀ dédé lo èdè kan. Wọ́n ti máa ń lo irú èdè bẹ́ẹ̀ òṣùgbọ́n ó yà mí lẹ́nu.
Where does he see me?
Pé ibo ni ẹni yìí ti rí mi?
Where did he listen to my message?
Ibo ló ti gbọ́ ìwàásù mi? Ibo ló ti rí ìgbé ayé mi?
He said, "You are an example of how to be a Christian." How to be a believer.
Ó ní àpẹẹrẹ bó ṣe yẹ kí ènìyàn jẹ́ onígbàgbọ́ ni yín.
I was shocked.
Ẹ̀rù bà mí.
You don't know.
Àmọ́.
You don't know. Anywhere you are,
Ibikíbi tá a bá wà, iyọ̀ ni wá.
you are a salt. May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May God help us.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Small boys today will be big boys tomorrow.
Àwọn ọ̀dọ́kùnrin lónìí wọ́n á di àgbàlagbà lọ́la.
Do you know that? Small boys today.
Àwọn ọ̀dọ́mọkùnrin òní.
In fact, that has always been my fear because I was a teacher throughout my
Ó ti jẹ́ ohun tó ń bà mí lẹ́rù torí olùkọ́ni ni mí.
And I've met most of my students that we don't know that we were planting something when we were teaching.
Mo ti wá bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mi pàdé tá a mọ̀ pé nígbà tá à ń kọ́ wọn, à ń gbé nǹkan kan, tó ti di onígbàgbọ́, tó ti di oníhìnrere.
And what the way we teach them, the way we behave, made them to become Christian after they left school.
Tó rí ohun tí à ń kọ́ wọn àti ìgbé ayé wa, ó ti yí wọn padà sí onígbàgbọ́ lẹ́yìn táwọn gan ti kúrò nílé ìwé.
You can never know.
A lè má mọ̀.
You can never know.
Ó ṣeé ṣe ká má mọ̀.
Colleagues who are talking ill of you, you know that when I left the teaching.
Àwọn ọ̀rẹ́ Àwọn ọ̀rẹ́ tó lè máa sọ̀rọ̀ ibi nínú yín, sọ̀rọ̀ ibi sí yín gan.
There are some of the colleagues who say, you, yes, you, yes, yes, yes.
Àwọn ọ̀rẹ́ mi kan gbà kankan tó máa ń sọ pé ìwọ sú.
There are some of them, women who came to look for me.
Nínú wọn, lára àwọn obìnrin, àwọn mìíràn ń wá mi.
Talking when they talk, they, "Oh, you stop, you will get tetanus, you are playing Christianity."
Nígbà yẹn kẹ̀ṣe ló máa ń gbówó mọ́ wa bí ajá, bíi pé Ọlọ́run ìṣẹ̀dá wa ni.
Life, and they needed the Bible, and they find no way to go look for Mr. Owoeye.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, lẹ́yìn ìgbà tá a ti yára wa, wọ́n nílò Bíbélì, wọ́n nílò ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n sì ní láti wá mi kàn.
You don't know.
Àmọ́ o àmọ́ ohun tí a lè sọ, àmọ́ ohun tí a lè ṣe, àmọ́ ẹni tá a lè yí lọ́kàn padà.
You don't know. You don't know who you can influence. May God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Take note. The world is rotten.
Ayé yìí ti ń díbà, ó ń díbà.
Somebody there, God needs you there at a particular time.
Ọlọ́run nílò wa níbẹ̀.
And you are just passing through.
A kò ń kọjá ni.
You are passing through.
À ń kọjá lọ.
And when you are passing through, you must drop something that will remove rottenness from that place.
Tá a bá sì ti ń kọjá lọ, a ní láti fi kinní kan sílẹ̀ tá a mú ìdìbàjẹ́ kúrò níbi tá à ń gbà lọ.
May God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May God help you. That's what Jesus wants us to be.
Ohun tí Jésù ń fẹ́ ká jẹ́ nìyí.
I'm not saying you are a perfect man.
Mi ì sọ pé a pé o.
You have your hooks and your clues, but what the life of Christ, let it. I'm coming to issue of life. The life of Christ is in you. Let that life go be a force against rottenness. Know that this place is rotten. Look at Daniel. Daniel was in Babylon. He said he won't be spoiled. It was a determination. Did he not say so? Did he not say so?
Ìgbé ayé
He said, "I won't be spoiled here. I won't allow the food here to spoil me."
Ìgbé ayé wa tí Jésù ti gbè sínú wa, ó gbọ́dọ̀ máa mú ìdìbàjẹ́ kúrò ibikíbi tí a bá wà. Tí a bá bá ìdìbàjẹ́ níbẹ̀, ìgbé ayé wa gbọ́dọ̀ mú ìdìbàjẹ́ kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí Dáníẹ́lì ní ilẹ̀ ìgbèkùn, ó ní òun jẹ́ kí oúnjẹ ọba kó bà wọ́n jẹ́, àti tà wọ́n sí ìgbèkùn.
People here are corrupt.
Ṣùgbọ́n àwọn ènìyàn tó wà níbi ti bàjẹ́, abọ̀rìṣà ni wọ́n.
I won't allow this idolatry place to influence me.
Mi ì sì ní jẹ́ kí ìgbé ayé ìbọ̀rìṣà yìí kó yí mi padà sí tiwọn.
He determined.
Ó pinnu.
Did he succeed?
Ṣé ó ṣàṣeyọrí?
Did he succeed?
Ṣé ó yọrí?
You too will succeed.
Ìwọ náà wàá ṣàṣeyọrí lórúkọ Jésù.
Decide. Decide.
Pinnu,
Others may fall. I won't fall.
Àwọn mìíràn lè ṣubú, ṣùgbọ́n èmi ò ní ṣubú.
I remember the tract of one of our ministers of God. He said, "Others may I cannot.
Mo rántí ìwé ìléwọ́ tí ìkan nínú ìránṣẹ́ Ọlọ́run kan tẹ̀. Ó ní àwọn mìíràn lè ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n èmi ò ní ṣe bẹ́ẹ̀.
By Pastor Kumuyi. Others may, I cannot.
Ìránṣẹ́ Ọlọ́run tó ń dárúkọ yẹn ló kọ pé àwọn kan lè ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n èmi kọ́.
Others can do it.
Àwọn kan lè ṣe é.
You, Like I was saying on Sunday, you, special person.
Ṣùgbọ́n ìwọ, Ìwọ.
Are you not special?
ènìyàn ọ̀tọ̀.
Are you not special?
Ṣé o kì í ṣe ènìyàn ọ̀tọ̀ ni?
I said it on Sunday. There is no two people like you.
Sọlọ́jọ́ ìsinmi. Pé Ọlọ́run ò dá ènìyàn méjì bí rẹ.
You have a second in the world.
Ṣé o ní ẹnì kejì?
You are unique.
Ẹ̀dá yàtọ̀ ni ọ́.
I said in the morning, last Sunday, I said, your finger is you, abi.
Mo sọ lọ́jọ́ ìsinmi pé ìlà ọwọ́ rẹ ni ìwọ gan.
Eh? Throughout the whole world, from Adam till tomorrow, there is no two people alike.
Ní gbogbo ayé, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Ádámù títí dọ̀la, kò sí ẹnìkan tó ní ìlà ọwọ́ rẹ.
So you are You are special.
Ẹ̀dá yàtọ̀ ni ọ́, àṣìọ́ yàtọ̀, àṣìọ́ yàtọ̀, àṣìọ́ yàtọ̀.
You are special. And God has special things for you.
Ọlọ́run sì ní ohun tó dá yàtọ̀ fún ọ.
Where you are passing through, you are a force.
Níbi tó wà yẹn, agbára kan ni ọ níbẹ̀.
Depend on you for that place. May you not fail.
O ò sì ní kùnà lórí.
I say, may you not fail.
Mo ní o ò ní kùnà.
Take the challenge that I won't fail in my family.
Gba ìpèníjà pé mi ò ní kùnà nínú ẹbí mi.
Take the challenge.
Gba ìpèníjà.
Take the challenge.
Gba ìpèníjà.
You can, like my one of my mentor, pastor said, if you are unlucky, a woman, he said, even said you could be lucky to marry a man that is lazy, an unbeliever, a drunkard, a smoker. He said, you are a force in that family.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run kan ṣe máa ń sọ wípé ìwọ gẹ́gẹ́ bí obìnrin tọ́lọ́run bá bá ọ ṣe, tó o bá wá lọ fẹ́ ọkọ tó jẹ́ pé ọ̀mùtí ni,
He can be drunkard, he can be everything.
ó lè jẹ́ ohun gbogbo tó burú nínú ayé.
You pray. If he doesn't fast, you fast. If he doesn't read the Bible, you read the Bible.
Pé tí ò bá gbàwẹ̀, ìwọ gbàwẹ̀; tí ò bá ka Bíbélì, ìwọ ka Bíbélì.
You are a force in that family.
Bí ipá agbára kan ni ọ níbẹ̀ nínú ẹbí yẹn.
You are a force in that family.
Ó jẹ́ agbára kan níbẹ̀.
And in fact, many of you, you help you. As you go on evangelism, you are learning. You meet so many people whose husband will say, "Don't go to that church." But the moment that woman began to live the Bible life, what does the husband do?
Ọ̀pọ̀lọpọ̀ wa la ti bá àwọn ènìyàn pàdé tá a sọ pé ìyàwó wọn ò gbọ́dọ̀ lọ sínú ìlú ìjọ bẹ́ẹ̀.
Okay, be going. She has
Ṣùgbọ́n nígbà tó bá dé tó ti tígbé ayé rẹ̀ tó tọkọ rí pé ìgbé ayé rẹ̀ yàtọ̀, fúnra ọkọ látún máa tẹ̀lé rẹ̀.
Life, if you are seeing the sometimes some of you women or men, you know what I'm talking.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwa ọkùnrin àbí obìnrin àmọ́ nǹkan tó fẹ́ sọ yìí.
When you get home and you carry out some activities, if your wife, your husband is an unbeliever, you say, "Did somebody teach you? Who taught you to do this?"
Pé tá a bá wá ṣe nǹkan kan, bóyá ọkọ àbí ìyàwó wa jẹ́ aláìgbàgbọ́, tá a wá ṣe nǹkan yẹn tó dá yàtọ̀, á wá ní ta ló kọ́ wa pé ká ṣe léyìí?
You have been living together for long and you have I now agree that they are teaching people in that your church.
Ọkọ àbí ìyàwó wa lè sọ wípé mo rí i pé wọ́n kọ́ yín lẹ́kọ̀ọ́ Ọlọ́run nínú ìjọ yìí lóòótọ́.
The salt is now bringing something into that family.
Torí pé iyọ̀ inú rẹ ó ti wá ń gbé nǹkan kan sínú ẹbí yẹn, ó ti mú nǹkan kan wá síbẹ̀.
Among your colleagues, be a salt.
Láàárín àwọn ọ̀rẹ́, ká jẹ́ iyọ̀.
Be a salt.
Ká jẹ́ iyọ̀.
It's very important what Jesus is talking here. If because I'm going to that point now.
Ohun tí Jésù ń sọ níbí yìí.
If that quality is gone, you are finished. You are finished.
Tí àwòmọ́ni yẹn bá ti kúrò, irú ẹni bẹ́ẹ̀ ó parí mọ́.
You are finished. It's a quality that should not disappear in the life of a believer.
Àwòmọ́ni tó jẹ́ kò sí má ní fún onígbàgbọ́ ni.
May God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Please be mindful of it. Be mindful of it.
Ẹ kíyèsí.
Always remember yourself, I am a salt in this family.
Ká máa rántí ní gbogbo ìgbà pé iyọ̀ wá nínú ẹbí Iyọ̀ ni mí níbi iṣẹ́ yìí.
I'm a salt in this I'm a salt in this place of work. The salt as seasoning, as flavor to the world. The Christian are to save life from being stale and flat.
Iyọ̀ gẹ́gẹ́ bí ohun tí ó mú ohun Ó máa ń mú adùn wá fún ayé.
Yes.
Onígbàgbọ́ wà fún láti gba ọkàn là kúrò nínú ìbàjẹ́ àti òbu.
Thank you very much. Because where you are, you bring seasoning to the world, and if you don't do that, the world will just remain in the same condition.
Ibikíbi tá a bá wà, adùn la máa mú wá síbẹ̀.
Evil will continue to come on evil. See, if the salt, that's where I'm going. Lose, if the salt, you can read that. If the salt lose, have lost its savor, become tasteless, according to Luke or Mark, has lost its saltness.
Ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu.
Read it in Amplified Bible.
Read it in Matthew chapter 5.
Yóò di òbu tàbí kí ó Kí a sọ pé yóò sọ adùn rẹ̀ nù.
You are the salt of the earth. But if salt has lost its taste, its strength, its quality, how can its saltness be restored?
Taste, strength, its quality,
It is not good for anything any longer.
The properties are lost. Everything that makes it a salt is lost.
Gbogbo ohun tó tá a fi ń pè níyọ̀, ó ti pàdánù rẹ̀.
That is, the disciples now cease to influence the world.
Ìyẹn ni pé àwọn ọmọ ẹ̀yìn wọ́n ní láti gbé ayé wọn, wọ́n ní láti yí ayé àwọn ènìyàn padà.
There is no difference between you now and your colleagues.
Tí ò bá sí ìyàtọ̀ láàrin àwa àti àwọn
The way you rap,
Kò sí ìyàtọ̀ bá a ṣe jọ ń sọ̀rọ̀.
You steal and they steal, they tap, you tap, they curse, you curse.
Wọ́n ń jalè, àwa náà ń jalè. Wọ́n ń ṣépè, àwa náà ń ṣépè.
They can't Your family life cannot influence anybody's family.
Ìgbé ayé ẹbí wa kò tiẹ̀ lè yí ayé ẹbí kankan padà.
Your children and there is no demarcation between your children and the unbeliever's family.
Kò tiẹ̀ sí ìyàtọ̀ láàrin àwọn ọmọ wa àti àwọn ọmọ aláìgbàgbọ́.
Watch, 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 watch.
Kíyè sára.
May God help you.
Kíyè sára, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
I say, may God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
I say, may God help you. Prince Harry is preparing to get married, the junior brother to Prince Williams, who has got married. It is fourth in hierarchy to the British throne.
Ẹni tí wọ́n dárúkọ yìí, ó múra láti ṣègbéyàwó pé òun ní kẹrin.
And it was well publicized in the BBC, on the BBC, in every radio, in every news, international news yesterday.
Wọ́n ti ń polongo rẹ̀ lórí rédíò.
Well publicized. I quickly went to read because I like to read.
Mo wá lọ kàwé torí mo máa ń fẹ́ràn àti kàwé.
They said the name they will be calling him, the Duke, I've forgotten the name, when he got married and the wife. And they now refer to the city where he will become Duke, that the person that was Duke in that city in the 17th century or 16th century, the father refused to grant the wife to be called the princess of that city simply because the king on the throne objected to the marriage of that son, that the marriage contravened the tradition of the British throne. And that marriage was dissolved. The man is the heir to the throne. He went to marry contrary to the norms of the British throne. And the husband and the king on the throne said no. And the marriage was dissolved. And so the wife was not recognized. So they said if this boy get married now, his wife will be the first queen or the prince, the first prince of that city, because nobody has ever been a princess there.
Ohun tí wọ́n sọ ni pé ọmọ tó ń dárúkọ rẹ̀ yìí tó jẹ́ ibì kẹrin yìí, wọ́n wá wò pé ìlú tó ti fẹ́ lọ jẹ olú tó ti fẹ́ jọba tá máa pè ní Duke.
Harry. I learned in history, I learned from history that parents are responsible for their children's upbringing. They are responsible to put salt into the world, to make sure they maintain the quality, they maintain what it should be.
Wọ́n ní ibi tó ti fẹ́ jọba yìí pé
The boy has deviated now. This Harry has deviated. Harry is marrying somebody who had formerly married a divorcee, which is against the order of the British throne. He said, well, the society today is different.
Wọ́n ní òun náà ti ṣe lòdì, ó ti lọ fẹ́ ẹni tó ti fẹ́ ẹnìkan rí.
They couldn't do The queen and the Duke of Edinburgh has already approved the marriage and it will be separated in the next spring.
Pé ó wò ó pé ayé ti ń yí padà.
But normally, it will not be done.
Ohun tí ò yẹ kó ṣe làwọn náà ti ṣe yìí.
It will not be done.
Ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀.
They have lost the salt.
Pé wọ́n ti sọ iyọ̀ wọn nù. Tí wọ́n sọ ni pé ẹbí ṣe pàtàkì, pé ẹbí ṣe pàtàkì fún ìmúdàgbàsókè ọmọ.
Who is the heir to the throne? If the queen dies today, Charles is the next is to be the king of Britain.
Charles tó yẹ kó jẹ́ tó jẹ́ pé tí ọba òyìnbó òyìnbó bá kú lónìí, òun ló yẹ kó jọba, ṣùgbọ́n kò ní ẹbí.
You remember Divorced his wife, Diana, before the woman died in an accident, and that marriage collapsed because she was rapping with a woman, a divorcee.
Ó ti lé ìyàwó rẹ̀ lọ, ó wá lọ ń bá obìnrin míì ṣèṣekúṣe.
He has now married to that divorcee, and they have accepted it after the death of that woman.
Ìgbà tí ìyàwó rẹ̀ gangan tó lé lọ kú, ó wá fẹ́ obìnrin mìíràn yìí.
Queen of Let Queen at 90 something die today, Charles is the king.
Pé tí ọba ìlú òyìnbó bá kú lónìí, Charles yìí lájọba.
But the salt of that family is lost.
Ṣùgbọ́n ohun tí wọ́n ń sọ ni pé iyọ̀ tó yẹ kó máa mú ẹbí yẹn dùn, ó ti sọnù. Iyọ̀ ẹbí wa kò ní nù lórúkọ Jésù.
That's the way I learn, oh, I learn. When I look at those stories, I come home. I don't look at anybody. I come to my family.
Tí mo bá ti wo àwọn ìtàn yìí, tí mo kà wọ́n bẹ́ẹ̀, màá wá fi wo inú ẹbí tèmi náà.
This salt be in my family?
Ṣé iyọ̀ sì wà nínú ẹbí mi? Ṣé mo sì lè bójútó ilé mi?
Can my family be an example of a believer?
Ṣé ilé mi ṣé lè jẹ́ àpẹẹrẹ onígbàgbọ́?
May God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
May God help you.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
I say may God help you.
Mo ní Ọlọ́run á ràn wá lọ́wọ́.
It is henceforth good for nothing, nothing, but to be cast out and trodden under foot of men.
Kò ní láárí mọ́ bí kò ṣe kí a dàánù kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ ènìyàn.
Somebody said, precisely one Thompson, that it is a well-known fact that the salt in the Palestine area, in the Israeli area, when it contacts with the ground or exposed to rain or sun, does become insipid and useless. It lose the taste, lose the strength.
Ó ní ẹnìkan sọ pé ó jẹ́ ọ̀rọ̀ tí gbogbo ènìyàn mọ̀ ní orílẹ̀-èdè Palẹ́sítínì pé tí iyọ̀ bá dilẹ̀, ó ti
Òbúyọ̀, òbúyọ̀, ayé ní òbúyọ̀. Tó bá kanlẹ̀.
Tó bá ti ba ilẹ̀, tó ti kanlẹ̀ tàbí oòrùn pa á, á yọ́, ó di asán.
Ayé yín ò ní
Yóò di asán.
Ayé yín ò ní dá.
Ayé wa ò ní dasán lórúkọ Jésù.
Ayé wẹ́ gbogbo ayé tí mi ṣe.
The whole world has been doing it. They've been doing it.
Ọmọ rẹ̀ gboyún. Òyì mọ́mọ́ rẹ̀ ayé ṣe dání.
Your child was impregnated, you turn into a marriage. That is the civilized thing.
Oyún ló gbà. Jẹ́ kó mọ̀ pé ó gboyún. Kí mo ló ṣe?
He was
Discipline ẹ̀ pé ó gboyún. Mi ò ní kó má gbà nǹkan orí ẹ̀ tó bá yá o.
impregnated
Jẹ́ kó mọ̀ pé ó gboyún.
Discipline her for that. Let her know.
Ó gboyún. Jẹ́ kójú tì í, fi hàn ojú ẹ̀ bẹ́ẹ̀ pé ó gboyún.
Let her know the wrong she has done.
Tó o bá ti fi hàn, kì í ṣèpè.
If you don't show her, it's not her fault.
Omi dòbú lọ, ó ń bọ̀ wá ní ọ lára.
You are eating
Ó sì ń bọ̀ wá ní ọ lára.
what you ought not to eat is coming to oppress you.
Iyọ̀ náà ní dòbú.
salt. May your salt.
Ìyàn ní díẹ̀.
There is a spirit pushing human beings
Mo máa ń sọ́nú ẹ̀kọ́ nígbà míì, àyànyà ẹ̀ máa ní pásítọ̀ ń ṣàwàdà.
I do say at times as we are sitting down here,
Bí ẹ ṣe jókòó yìí báyìí, kán wá gbé kéèyàn kan wá gbé nylon bag tó contain just 500,000 tí ọ ò gbẹ́kọ̀ mọ́ lónìí.
For someone to drop just 500,000 beside you where you are sitting, you will not listen to anything anymore.
Bó o ṣe ń dìde tán lọ, máa dìde lọ sẹ́ẹ̀. Nylon bag kan dúdú kó agbè sọ́dọ̀ ẹ̀, kó sọ pé owó iṣẹ́ 500,000. Toilet ló ń lọ sí etí. Bó bá ṣe ń padà dé ló o gbọ́ nǹkan kan mọ́ lálẹ́ yìí.
You will not hear anything again.
Tó o bá ṣọ́ra, ò ní sùn mọ́.
If you are not careful, you will not be able to sleep.
Tó o bá ṣọ́ra, ò ní sùn mọ́. Ò ní sunlé. Owó yẹn lè má bọ̀ sunlé mọ́jú ìwọ gan, bówó yẹn ò sunlé, ò ní sùn. Mo ní bó bá ṣe ra bó bá ṣe ra mattress ló máa ra bed, bẹ́ẹ̀ ló máa ra mọ́tò, bẹ́ẹ̀ ló máa ra bẹ́ẹ̀ ló máa ra tiles, bẹ́ẹ̀ ló máa kọ́lé, bẹ́ẹ̀ ló máa gbéyàwó.
The fact that the money will not at home, you will not You will just be buying different kind of things.
Ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn. Nígbà tá a wà lẹ́nu iṣẹ́, Ọlọ́run ló dì pẹ̀lú mi kí mi tó gbára mi o.
When we were still, I'm still when I was still working.
Tó bá ti ní salary tó ń bọ̀, tó bá ti announce ẹ̀, wà á ti calculate. Tó bá ti ná máa san arrears ẹ̀, paper ti wà lórí table ẹ̀, wà á ti máa kọ́ àwọn kan tó máa fowó yẹn ṣe tó bá ti dé.
Anytime they want to increase salary or they want to pay any arrear, You will be writing something you won't use the money for before you even get the money.
Ìgè lọ́lọ́run ló fún mi, Bọ́lá Ìgè.
It was Bola that God used for him.
Owó yẹn ò jáde dọ̀la àfi tó bá máa san lọ́la. A ti sign voucher, o ti gbọ́.
We've signed the voucher to receive the money.
Ẹni tí sign voucher, ṣé kò ti gbowó? So mo ti jókòó lórí table, mo ti ń kọ́ mo ti máa náwó àfikówó yẹn bá máa dé lọ́la.
I've sat down. They never paid the money.
Mo wá ní àà èdè bẹ́ẹ̀ máa tètè bá mi, èèyàn bí èmi pé ńlá látòní bí mi ò bá ṣe pé mo rí owó nínú account, mi ò ní sọ bí mo ṣe máa ná mọ́.
I said, Person like me, then I decided
Títí mo fi retire lẹ́nu Yóò bá ṣe pé wọ́n sanwó sínú àkáǹtì báyìí tí mo débẹ̀ tí mo gba owó jáde, mi ò í ná.
Without receiving the alert in my account, I will Again.
Mi ò í ná. Téèmí mi ò í ná, mi ò ra nǹkan sílẹ̀ dé salary kí wọ́n bá san kọ́.
I will never buy anything before I receive my salary.
A minister of God, a preacher.
Suppose the money is not paid. Ìránṣẹ́ Ọlọ́run oníwàásù.
Agbo ẹjọ́ sá owó yẹn la ní ká wá béèrè.
For someone to come and knock my door that we are asking, we want to come and collect our money.
Orí mi pariwo, orí mi pariwo, ó pariwo pé èmi mo mi Ọlọ́run ló ní kí n mọ̀ sí lọ rajà oníjà sílẹ̀ pé mo ti sáyẹn voucher, owó ti dé, owó òde dọ̀la. Àfi kíjọba bá túwèé káyọ̀pẹ́rẹ́gbẹ́ bá túwèé kan pé ah, pé we are sorry, tí à ń pé tó bá jó òyìnbó ni wọ́n á sanwó yẹn.
If it were to be foreign country, they can pay the money.
Tí à ń pé tó bá jó òyìnbó ni wọ́n á sanwó yẹn. Ìjọba kan á dé, á ní àwọn kan ti sign voucher, á ní ẹgbówó ìjà.
The government will just call And they say they signed this voucher and they will just pay them the money.
And that's what it should be.
Bó sì yẹ kó ṣe rí gan nìyẹn.
That's what it should be.
Bó sì yẹ kó rí nìyí.
Yóò dáa fún gbogbo yín o.
It will be well with us.
Mo ní yóò dáa fún gbogbo yín o.
It will be well with us.
So ya pàápàá wàá rí mélòó, mi ò fìgbà kan lówó méjìlélówó náà bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kọ́kàn mi balẹ̀.
I'm not rich, but I'm comforted.
Àṣírí yín ò ní tú. It is discipline. You discipline lórí ọ̀rọ̀ owó.
Kóra ẹni níjàánu.
Ọ̀rọ̀ kan fi ní ìṣàlàyé lórí yẹyẹ, lórí yẹyẹ. Máa rajà, mo máa ń jog.
I do jog.
Ọjọ́ 3 yìí mo ti resume ẹ̀, mi ò mo ń ṣe tẹ́lẹ̀ So mo wá ń jog bọ̀ láàárọ̀ ọjọ́ kan, mo wá
Try to do it just of recent. As I was doing that one morning,
ọkàn mi wá kàn pé, ah, kẹ̀kẹ́ á mà tún fi kíní rọ̀ mí lọ́rùn.
I think of bicycle.
So mo wá ti ronú pé mo máa ra kẹ̀kẹ́.
I was thinking of bicycle, buying bicycle.
Máa rẹ́rìn wá ní àyè kẹ̀kẹ́ tí pásọ̀ ìdá ń wo. So tó wá dédé rí pé mo ra kẹ̀kẹ́ báyìí, má jẹ́ kẹ́rù bá ẹ. Mo máa ń jog dáadáa, I move as far from my house to Iloko and come back. Under 30 minutes.
Tí wọ́n máa ń fẹsẹ̀ rìn lọ sí Ìlókò, ká tó padà wálé láàrin 30 ìṣẹ́jú wọn tó padà sílé.
Under 30 minutes. Pa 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 pa. So mo wá ní màá ra kẹ̀kẹ́. Get the language. Mo wá dé.
Ẹ jẹ́ kí nǹkan tí mò ń sọ kó yé wa.
Mo wá lọ gbòòrò.
I went outside.
Mo lọ wádìí torí tó bá fẹ́ ra nǹkan, o gbọ́dọ̀ máa ronú ta ló máa bá ẹ ti ṣe.
I find out. You want to buy something? You must find out who will repair it for you.
Mo á lọ wádìí mo ti máa rí Repair kẹ̀kẹ́.
Maybe there are still some repairer, bicycle repairer.
Ibi tí mo lọ, And thank God, mo lọ sí the right source. Ẹni yẹn gan mọ kẹ̀kẹ́ tún ṣe. Ó wá ṣàlàyé ibi tí repairer wà fún.
And I went to the right source. He now show me a place.
Ìgbà tó ṣáà ti pẹ́ tó ti yọ mí lẹ́nu, mo ní ṣáà ti kọ́kọ́ ṣàlàyé, máa sọ mo tó fà kẹ̀kẹ́ dé.
He was troubling me. I now tell him to wait.
Wọ́n á sọ náà wá ní àtọ́bá ti jẹ́ yẹn ni wọ́n ní kan wà tí mi ò ní gbé lọ sórí títì tó jẹ́ pé òyìnbó ti ṣe tó pé exercise nínú ilé tó jẹ́ pé ojúnà kan ní màá ti máa gùn.
I tell him the reason for my buying that.
Wọ́n náà ti ṣe dáadáa.
Some the one that
Wọ́n á ní kí n jẹ́ ká lọ ọbẹ̀ ibi tí mò ń lọ nìyí.
The gymnastic people can use.
Wọ́n ní kí n jẹ́ ká lọ ọbẹ̀ kí n lọ wò mélòó lọ́wọ́.
They now said I should come and look at it or to price it.
Mo ní mi ò mi ò bá ti lówó lọ́wọ́.
I said I don't have money. I said I don't have money. I can't price it when I don't have the money.
Wọ́n ní kí n kàn wó, mo ní mi ò wó.
That I should come and look at it. I said no.
Bí mo ṣe ń gbogbo ayé mo bá débẹ̀ nìyẹn, bí mo ṣe ń lò ilé ayé mi nìyẹn.
That is how I spend my life.
Wọ́n ní kí n wò. Gbà mo wá ń ṣàwọn lọ, mo ní bá mi ṣe research o. Mo ní tó ń bá ara kẹ̀kẹ́ wọ́n ló máa tó o. Mo ní ó bẹ̀rẹ̀ pé kán tó àgbá ẹ̀, kán tó kán ṣe brake ẹ̀. Mo ní tí brake ẹ̀ bá já, ta ló máa fi brake sí àti gbogbo ẹ̀, torí mo gun kẹ̀kẹ́ dáadáa rí, so mo mọ gbogbo àpàdépàdé kẹ̀kẹ́. So mo ní wọ́n ló máa tó o. Mo ní mi ò tí ì lówó, tó ń bá ti lówó tí mo máa fẹ́ rà á, màá wá bá yín, ẹ̀ mú mi lọ Jésù àrùn yín lọ́wọ́ àwé.
If I have money, I come to you, then you take me there. May God help us.
Discipline yourself, mo bá débẹ̀.
Pé ká kóra wa níjàánu is what we are trying to say.
Discipline yourself. Ó wù mí, ṣùgbọ́n mi ò lówó rẹ̀.
I love it, but I don't have the money.
Ṣé bí ṣe mò ń jog, tí mi ò bá ra kẹ̀kẹ́, ṣé mi ò ní ṣe exercise ni?
If I don't have the bicycle, won't I do the exercise?
Ṣé dandan ni? Ṣé mi ò wá débẹ̀ kan ní kí n máa gbé lọ pásítọ̀ pé kí n máa mú wẹ̀wá díẹ̀díẹ̀, ẹ gbà salary kí díẹ̀ ń bẹ̀ bá wa rí ńkọ́? Ẹ jọ, pásítọ̀ là ń béèrè o, owó kẹ̀kẹ́ la wá béèrè o. Let's move forward so that I can quickly I can quickly touch on my points. May God help you, everybody.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
I say, may God help you, everybody.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Two,
Ìkejì.
You are the light of the world. Verse 14 to 16. Read that in Amplified Bible Translation.
Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé.
You are the light of the world.
Yes.
A city set on a hill cannot be hidden. Nor do men light a lamp and put it under a peg measure, but put on a lampstand, and it gives light to all in the house. Let your light so shine before men that they may see your moral excellence and your praiseworthy, noble and good deeds, and recognize and